Gbogbo lè la kí o.
So experience ní London, báwo ló ṣe lọ?
Ah, alhamdulilayi lazim, táwọn kan máa ní ẹ, wọ́n bá travel, tó bá ti mọ̀ rí bẹ́ẹ̀, ó máa lọ sọ́ọ̀bà ní Ọlọ́run jẹ́ káwọn sọ́fà. Wàláì làzim. Gbogbo àwọn tọ́lọ̀ fi ṣe aṣọ ara mi, wọ́n ṣe dáadáa. And I really enjoy it. I would love to be there.
Again, how many weeks in London?
2 weeks.
2 weeks. Or 2 weeks yẹn nínú ìṣẹ̀mí, báwo ló ṣe rí?
Ah, oh my God! Ó dàbí ìgbà pé mo ṣẹ̀ṣẹ̀ dáyé àti nígbà tí mo wà náà lùjọ́ ṣe àlùjọ náà tún ní ìpele ìpele ẹ̀ highest.
Àlùjánnà ni. Àlùjánnà ni.
It was fun. It was a great journey.
So going forward, you know my expect life. Now you are back from London.
Pẹ̀lú ògbólógbò èyí tó wà wà lẹ́wà ní òfẹ́ ọ̀rọ̀ Canada.
Hey,
Pẹ̀lú ògbólógbò.
Àbàkọ́
Sallallahu alayhi wa sallam.
Àbàṣe o. Àlùkùsọ̀ ló ṣe bẹ́ẹ̀ lẹ́nu. Kí lè fẹ́ sọ fún un?
Alhamdulilayi lazim, kò rọrùn fún ìrìn àjò.
Àwọn oníwàásí, Bàbá wa oníwàásí òní, wọ́n ṣe ń tá gbọdọ̀ dáyòkó.
Mo bá lùkọ́.
Ọlọ́run láì bẹ́ẹ̀ ká nẹ́bí lọ́dọ̀ ọ̀yọ́ bàbá ọ̀tẹ́ àdúrà kan ní a lè ṣe fún yín. Bàbá sẹ́kẹ̀ náà ló ṣàdúrà náà. Nígbà tó ní pé ariwo ọ̀tá pọ̀, wọ́n ní pé yá dára tó láàyè.
Àmín.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.